Zazo alóyin ló ń ro. Dr. Zeo ìyanu ti Zeo. BY ọgbà producer o. Èmi ni wèrè lórí ìdààmú àdúgbò. Sẹ̀pàtó sẹ̀rí ẹ̀ o. I believe in God, my phone hands up. Any disappointment is a blessing. Dr. Zeo ìyanu ti Zeo. Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀, mo sáré wọnú mọ́sálásí, mo yá bàrà, mo wọ ṣọ́ọ̀ṣì o. Kọ́lọ́run gbè mí níjà o. Ìyà tó jẹ́ bàbá kó má jọmọ, òun ló dífá fọ́mọ ìka tó fi lọ join rich gang o. Jíjí tí mo jí, ire ló bá mi jí. Jíjí tí mo jí, ayọ̀ ló bá mi jí. Ajé kó wá mi rí, kọ́ máa fowó pè mí o. Ẹ wo ojú la rí, ọ̀rẹ́ òde nu. Mo ya bọ́ sí kọ̀rọ̀ o, mo bá lọ́hùn mi sọ̀rọ̀ wípé kó ṣe tèmi nílé o. Yé bàbá mímọ́, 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 mímọ́ o. Jẹ́wọ́ agbára rẹ nínú ayé ọmọ rẹ o. Olúwa ìyanu, ọba tí ń gbénú ọlá ṣògo. Wá wọlá ìyanu, lásìkò ìyanu, nítorí ìyanu kó wá sọ̀rọ̀ mí dìyanu. Ìlà yìí o, lóhùn jíjí tí mo jí, ire ló bá mi jí. Jíjí tí mo jí, ayọ̀ ló bá mi jí. Ajé kó wá mi rí, kọ́ máa fowó pè mí o. Ẹ wo ojú la rí, ọ̀rẹ́ òde nu. Mustafilu fàìlàtún. Tó bá jẹ́ pé a ò kí ń kú láyé o, a ò bàbá Muhammad. Mímọ́ mímọ́ ò bàbá Olúwa, ọba tẹ́nìkan ò lè pa, ọba tẹ́nìkan ò lè rí o. Àwọn kan wọ́wọ́ December oṣù kan, èmi wọ́wọ́ forever o. Lójoojúmọ́ ni mo máa ń gbàdúrà òkìrí bá ti ṣe. I believe in God, my phone hands up. Any disappointment is a blessing o. Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀, mo sáré wọnú mọ́sálásí, mo yá bàrà, mo wọ ṣọ́ọ̀ṣì o. Kọ́lọ́run gbè mí níjà o. Ìyà tó jẹ́ bàbá kó má jọmọ, òun ló dífá fọ́mọ ìkà tó fi lọ join rich gang. Ṣebí lọ́lọ́gbọ̀ àgbáyé o, ológo forever o, Dr. Zeo nílùú àwọn tún mo máa gbé ayé ẹ̀ lórí lọ́kùn gbé káàkiri. Alóyin lóńdó, ọmọ lárò mi àgẹ́rì o, ẹ̀ńkọ́ mi bá dé wúwe o. Sára ṣàgùjàgù, ọpọlọ ti pọ̀ jù. Gangsta Naija international promoter o, ọpọlọ ti pọ̀ jù kò gbà gidi. African Mafia na Zazus Dr. Zeo.
It's AMT Entertainment.